Orúkọ mi ni Bánjọ Akínlábí.
Ṣé ẹ rò wípé ọjọ́ iwájú tó dáa wà fún ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà?
Bá a ṣe ń bá a lọ yìí, àfàìmọ̀ ewì olóògbé Akínwùmí Ìṣọ̀lá káwọ ọmọ sùn lè bàbá. Bá a ṣe ń bá a lọ yìí, tí àwọn bá ti wá nǹkan sí, let us face reality. Àwọn èèyàn jẹun, wọn sì lè rẹ́nìkan tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kí inú wọn ó dùn. Ìdá kí wọ́n tú ata lé lójú, kí wọ́n gbé tọwọ́ ẹ̀. Ẹ wo ìgbà EndSARS now, ṣèbí ẹ ń lọ gbé kókò ẹ̀wà. Ọba ti ṣe bàbá ìtọ́ ọba ti lọ fi mú yọ̀ wá nù nígbà ọba èdè àti kòkó ẹ̀wà àti sóòpù ẹgbẹ́ ti lọ. So the governance, the problem time. We are highly blessed. Nigeria is very rich. It's just like Mesopotamia, the land flowing with milk and honey. Gbogbo ẹ̀ lọ́n fi jíǹkí wa. Òòrùn moderate, ooru moderate, ọyẹ́ moderate. Kí lẹ kì bọ́nú lẹ̀? Tí o ṣe about 3 weeks ago mo wá gbìn lábẹ́ àyìn. Ṣé ó ń wù àbí òwù? Òjò sì dá. Ọlọ́run fẹ́ wa. Àwa la fẹ́ràn. Ìyá olórí níbi ń jẹ́ ẹja face reality. Ìyá olórí.
Nísìn, ó ti ṣe díẹ̀, àwọn kan dìde lára ẹ̀yà Yorùbá pé Yorùbá Nation, kí Yorùbá ó gbòmìnira. Àwọn IPOB náà dìde. Kí lẹ rò pé ó lè fà á? Ṣé ẹ sì rò pé ìpinnu náà, ṣé wọ́n rò ó re?
Nǹkan kan ẹkún ní bákan wà. Tí ì bá ṣe pé Ọlọ́run tó gbógo fọ́lẹ̀ Yorùbá, ìbẹ́yà kan ní darí wa politically, sáwà yòókù wa jẹ́ servants ni àbí tenants nínú ilẹ̀ gbogbo bàbá wa. Ẹ wo gbogbo ọ̀nà tí wọ́n gbé láti máa fi kẹ́ ẹ gbìn nǹkan dáadáa sínú oko báyìí, kí wọ́n sì dé tẹ̀lú màálù wọn, wọ́n sì jẹ gbogbo everything. Ẹ bá sì dé police station, wọ́n tún jàre, wọ́n tún pẹ́ oní nǹkan tún sanwó. Ọba ti ṣe é mà ìyẹn bí Yorùbá crazy is an insult. Wọ́n ti jagun púpọ̀ ní Nàìjíríà, ní orílẹ̀ Yorùbá yìí, àtúnfógun mọ́ ara rẹ̀ ọ̀dà náà o. Bàbá yẹ pé ká dọ̀bálẹ̀ kẹ́ tó máa kà ń kó mọ́lẹ̀ ni tenant lẹ pé gbogbo àwa yòókù ní bí Àmọ̀tẹ́kùn. Ẹ rí i pé West lónìí Àmọ̀tẹ́kùn. Nígbà wọn dé, ẹ ò lè lọ láti Ìbàdàn débẹ̀ ká wọ́n ti gbé àwọn èèyàn lọ́nà gbó, wọ́n ti máa request fún a lot of billions of naira ní ayé tí ò sí nǹkan. Ìyẹn jẹ́ ó ṣe díẹ̀, ó kó bá ọjọ́ iwájú Nàìjíríà níbi tá à ń lọ yìí. Yorùbá Nation, Yorùbá Nation tó bínú ẹ tí wọ́n ká wọn mọ́lẹ̀, ẹ̀ tó ń fìyà jẹ wá. Ta ló lóun pín tiẹ̀ fún tí a tó pín fún àárẹ̀ ẹ̀tún á ní ẹ dàrú gàlẹ̀, ẹ dà ranching rẹ kátó ranching lẹ. Kí ló dé? Kálukú gbé kó gbé jẹ kó gbé jẹ wọn lọ́mọ àwọn kan dìde. Ṣùgbọ́n Yorùbá Nation, Yorùbá Nation is good. Ó ní àsìkò tí wọ́n máa ń ṣe orúkọ ẹ̀ tó ó nítumọ̀ pé ìgbà tí ẹ lè bára yín gbé. 1914 Nigeria was amalgamated. After 100 years, òfin sọ pé ẹ lè ìyàwó àti ìyálé àtọkọ ọba gbóhùn ara wọn mọ́, kálukú lè pín gàrí náà. What next? Kálukú lè pín gàrí náà ló mú bí Biafra, so Republic of Biafra ló sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ẹ wo last regime now náà tó inú council wọn, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n dìpò mú, ẹ wo àwọn ẹ̀yà tó ní gbogbo po kí ló bí kàbá. But now Ọlọ́run gbogbo tó ẹ fọ́lẹ̀ Nàìjíríà Yorùbá, ṣé kò yẹ kí Yorùbá lè address ibẹ̀ yẹn? So that's what we want. We want it that way. Ah, pé ká pín, but going if Terry, if Nigeria face to go back to 2014 constitution and come back, I'm sorry.
Confab ń ṣe díẹ̀ ńbẹ̀.
Àpérò.
Àpérò ó ṣe díẹ̀ ńbẹ̀, ó ṣe díẹ̀ ńbẹ̀, ó ṣe a lot. Nísìnyí àkàn wọn 12.6 million naira ní ẹnìkọ̀ọ̀kan, 292 participants náà tí wọ́n ṣe confab yẹn 2014, 292 tí n bá ṣe 12 point something million naira lẹ́yìn lọ́kàn ẹnìkọ̀ọ̀kan. Ẹ wá gbé ẹgbẹ́ sábẹ́ carpet. Àwa ń lo 1999 constitution as amended. Ọdún wo lẹ́yìn àná tó ti gbó? Tẹ gbó lẹ ọdún wo lẹ́yìn àná tán? Ẹ máa amend ẹ until you address the correct thing. Ọlọ́run, Nigeria is very peaceful. Àní wọ́ọ̀ tí ìbá wájú ní Ọlọ́run kọjú because Fúlàní jihadist wọn ò bá tún wà, ṣùgbọ́n Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn. Nísìn Yorùbá nation ó yẹ lọ.
Pẹ̀lú bí ìṣẹ́ àtòṣì ṣe ti wá ń pa ọ̀pọ̀lọpọ̀ ní ọpọlọ báyìí, kí ló yẹ fáwọn ọ̀dọ́ Yorùbá? Torí ọ̀dọ́ tí ò níṣẹ́ ní í ṣe jàgídíjàgan, ní fọ́lé ńlé.
And idle hand is workshop for the chef. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ fẹ́ ṣiṣẹ́, àmì fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò ríṣẹ́ ń ṣe. Look at the graduates tí ń gun ọ̀kadà. Kennedy ṣe iná lọ́kọ́ ọ̀kadaism iná lọ́kọ́ ní university. But because he has no choice, ó di dandan. Tó bá fẹ́ mú two hands, I mean, tó bá fẹ́ tí ó bá fẹ́ máa live from hand to mouth, ó gbọ́dọ̀ wá nǹkan jẹ. Bí bẹ́ẹ̀ kọ́, àárí ìyá mi ti ń ti ọmọ ẹ̀ àní ọlọ́sìn tẹ́gbẹ́ ń ṣe. And look at those ladies, wọ́n fi hàn ṣe the ritualist, wọ́n ra aristo kiri, wọ́n ṣe àjẹun. But that's not the solution. We are blessed, highly blessed. Nigeria is highly blessed. Gbogbo nǹkan, ṣùgbọ́n management is the problem we have now. So many people are suffering. Sorry pé ìbò mi, àwọn èèyàn jìyà, ebi ń pa wọ́n. Ẹ̀yin lọ ga lọ́gọ́ ₦160 million. Is that the solution?
Wọ́n fẹ́ rà fún àwọn ilé aṣòfin ni.
Is that Wọn ò ní mọ́tò kankan tẹ́lẹ̀.
Wọ́n kálukú lè máa ní.
Ẹ̀ bá tiẹ̀ wà ní, people are suffering.
Wọ́n fẹ́
Ta ló fẹ́ congratulate irú ẹ̀?
Wọ́n fẹ́ káwọn aṣòfin gbáyé
Tí wọ́n lè gbé wá, wọ́n lè gbé wá gbolé wọn tàbí constituency wọn tí wọ́n ti dìpọ́tì wọn. Ṣé wọ́n lè wá? They can't, they will never. Wọ́n pàkẹ́ ẹbí kan ni wọ́n gbé márùwá, because if you do well, you shall be accepted. Problem ta ní Nàìjíríà nù, bámúbámú la yó. Ẹnìkan mọ̀ pé ebi ń pọnmọ ẹnìkan kan jò láṣẹ lè dà. Ìjọba ti pé no more subsidy. Ẹ wo bí abára wa dé, ẹ máa yẹrẹ po nísìn ẹ tí a bá fẹ́ gbọ́ yẹn lọ́nà wọn, ẹ wá nǹkan tẹ́ subsidy tiẹ̀, but nothing. A kàn ń yí, à ń yí, à ń yí. Èmi kàn rọ president wa ẹgbẹ́ ọmọ Yorùbá tọ́mẹ̀tọ́, do the right thing and shame the devil. That's the solution, because your wife told us the first day, the first week pé you are not here for Nigerian money, ẹ ti ní enough owó, àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n wí bẹ́ẹ̀.
A nídìí owó yín, ẹ nídìí owó wa. Àwọn office of the First Lady, àbẹ́ ìgbọ́ yẹn tí wọ́n tó pọ̀. Is it in the constitution, the office of any First Lady, whether national or state? So we are facing a lot. Let us face reality. Níbi tá à ń lọ, ó yẹ lọ nísìn, cash tún ti ń lọ nílẹ̀. Kí ló fẹ́ bí?
Kò sí cash mọ́ ní báńkì.
Because people don't believe what you say. You may say good night tomorrow, you be good morning.
Báńkì ò tiẹ̀ fún wa ní cash mọ́. ATM 5,000 náà ń pọ̀.
Ibi abára wa ni.
Maximum.
Ibi abára wa ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ọjọ́ 24 oṣù keje ọdún 2021 làwọn ènìyàn wá tí wọ́n gbé ọmọ kan wá. Wọ́n fẹ́ pa síwájú géètì mi tí mo fi hàn. Kí ló ṣe wọ́n lọ́jà lè kò lè bó wọ́n bá jalè ṣebí jẹ́ police station. Ẹ gbé lọ sí police station, wọn náà sọ pé bí lòún gbé. Èmi ò ní tenant tí ń bá mi gbé ń bí o. Ilé iṣẹ́ mo wà, ilé ìgbénu. Ará àdúgbò lè díẹ̀ sí pé kò sẹ́ni tí ń bá wa gbé bí. Wọ́n bá yí mọ́ ń lọ. Wọ́n bá ní náà èmi ní jalè. Ah, bí eré bí eré, wọ́n ti change ẹ̀. Wọ́n ní níbo ló ti rówó kọ́ àwọn ilé ohun tí àwọn tí mo kọ́ tí tójú ti dàrúsà lọ. Pé mo rí tó rówó tó kọ́ gbogbo ilé. Automatically àwọn is a ritualist. Ah, oríṣiríṣi àwọn ló ti gbé sọ́wọ́ ń bì. Ọ̀kan náà wọ́n rè. Wọ́n ní ìwọ ọmọ ṣe bí ibi kan ń gbé. Wọ́n ní ọmọ máa ṣe fọ́ létí nù. Wọ́n bá ní wọn. Ẹ rí i pé ẹgbẹ́ ọ̀nà ni. Báwọn èèyàn ṣe ń ya wọlé nù. Wọ́n já géètì yẹn. Wọ́n ṣe ń ya wọlé nù. Mo sá wà lókè. Ènìyàn ti ń sọ pé sọ̀kalẹ̀ sẹ̀. Kí ni ilé tí màá sọ̀kalẹ̀? A ní ó sọ̀kalẹ̀. Wọ́n ṣe ń ju òkú bọ́ láti mi. By that time, èmi ti pe DPO. Mo ti pe church wa. Tí mo rí rèé o. Fortunately, DPO àti SO, DCO, DTO, wọ́n sá jẹ́ mẹ́sàn-án. Ọ̀nà ọ̀dà bá a ṣe ń bọ̀ ń gbà yẹn. Báìkì wọn gbé tí yẹn dọ́dọ̀ mi bí. Àwọn Ọlọ́run sá lò tí wọ́n fi rescue life tèmi. Wọ́n á dé ibi tẹ́lẹ̀. Ẹni tó jẹ́ chairman nísìn, he was our treasurer then. Wọ́n sọ wípé ilé ìyàwó wọn náà rèé. Pé ó ṣe é ṣe kó jẹ́ pé kẹwàá wò bóyá wọn ò mọ̀ pé ìyàwó mi náà ló kọ́ ibi. Wọ́n sì ti ti gate. Wọ́n sì da kóńdó àáké bọ géètì. Nígbà àwọn ò rí bẹ̀ wọ̀, wọ́n lọ lu ìgànná yìí. Ṣé wọ́n gbà wọlé. So God so kind, Ọlọ́run sá save ìyàwó mi. A lọ tán báyìí. Nínú bá wọnú ilé, poultry wà ńbẹ̀. Gbogbo ẹyin, adìẹ, turkey, gbogbo ẹran rẹ̀, ewúrẹ́, pẹ́pẹ́yẹ, everything tá à ń sìn. Gbogbo ẹ̀ lọ. Wọ́n wá kó cutting machine, ẹgbẹ́ grass cutting machine, ẹ̀yìn àdògán, foam mattresses, oúnjẹ, kò tí ẹ̀ sí ní ọbẹ̀ kò tí. Tí wọ́n kó lọ, tí wọ́n ń gbé gba ojú odò. By the time tí àwọn tí wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, not knowing pé ẹni tí mo fi hàn yín lọ́wọ́ àtẹ̀ tó ń pè DPO, wọ́n wà ní ẹni tí wọ́n tún ti ń wọlé o, wọ́n ti ń kẹ́rù o. Mo ti tún lọ bá DPO mi, wọ́n ti ń kẹ́rù o, kí ló tún wá dé? Àbí nígbà táwọn èdè bíi ọ̀kẹ́ àwọn generators pátá, wọ́n gbé méjì bí, wọ́n gbé mẹ́ta lọ́dọ̀ mi lókè náà, generators portable àtàwọn onítáyà. Àwọn ọmọ àdúgbò kọ̀ọ̀kan wọ́n sábà jà kan wọ́n plasma television, wọ́n fọ́kàn mọ́lẹ̀, wọ́n gbé ẹ wò. To God be the glory. Wọ́n sá ní apprehend mẹ́rin nínú wọn. To God is the glory. Àwọn náà rí Ṣe wá ń tún ibẹ̀ yẹn ṣe after 2 years plus. Ọ̀yọ́ bíbẹ̀ ń ṣe jẹ́ o.
Fífìdájọ́ sọ́wọ́ ara ẹni nílùú yìí, ipò wo ló dé? Ewu wo ló wà nínú ẹ̀? Kí ló yẹ kó ṣẹlẹ̀ sí?
Téèyàn bá fìdájọ́ sọ́rọ̀ rẹ̀ yẹn tí wọ́n ń pè ní jungle justice, ẹlẹ́jọ́ a máa rẹ̀ wọ́n kí ọ̀daràn tí ì máa lọlé. Ọlọ́pàá ní sọ pé kí ni wàá pa sí ẹ bá sì mú láàyè, olè tó wá káàyàn mọ́lé, tó má dà, tó mọ̀ bàn, kí ni wàá pa sí náà ni case, murder case. Wọ́n mọ̀ wọ́n ti whereas ẹni tó wá káàyàn mọ́lé, kí ló nínú pé kó jalè, ó sì pààyàn tí ó lè wá tètè sí ìjà tí ń ṣẹlẹ̀ nílùú inú. Ìdájọ́ òjẹ́ ibi sọ̀rọ̀ ara ẹni àwọn tá a ti gba gbójú òkun lé wọn ò jẹ́ ní àgbà.
Kí lẹ rò pé ó lè bí ìgbésẹ̀ báwọn ọ̀dọ́ ṣe ń lùtù tí wọ́n sì tún ń gbé àhesọ ọ̀rọ̀ kiri lójijì nígbà tí wọ́n bá kàn ṣàkíyèsí pé àwọn èèyàn kan péjọ síbì kan láì mọ ìdí tán fi péjọ síbẹ̀?
Èyí tí wọ́n ní pé bí ìlú ṣe rí pẹ̀lú ètò ọrọ̀ ajé, kò sí ní tọ́ka wọn. Bí kálukú bá ti pé a ní wọ́n gbé èlùbọ́, wọ́n máa gbé èlùbọ́, gbé gàárì. Bí ìlú ṣe rí nù, wọ́n gbé ìrẹsì, wọ́n gbé gáàsì, wọ́n gbé stóòfù, kò sí ní tí wọn ò gbé. Bí ìlú ṣe rí ni ní ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá ti rí any opportunity tí wọ́n bá ti rí báyìí, wọ́n gbé lọ. Bí ìlú ṣe rí, wọn kò tí ì sí òfin tó tí ì fẹ́ kápá ọ̀daràn láyé military government. I could recollect ní Sábó ńbẹ̀ láti lọ́ọ́ máa pé wà àwọn olè every Saturday tí wọ́n fẹ̀yìn wọn tàgbá in the 70s and 71, 70, títí wọ́n sì ṣe wọ ní 74. Kálukú wọ́n kálukú ó pa wọ́n kọ́ ọmọ ara wọn bọ̀sọ̀ irú wọn. Lẹ́yìn ẹ̀ làwọn anínì láti pé olè náà tó ń lọ àpì so lọ́dẹ lọ́mọ àwọn anínì wá Ìṣọ̀lá Fọlọ́nṣọ́, gbogbo wọn pẹ́ẹ́pẹ́, gbogbo wọn láwò ní Sábó ńbẹ̀ wọn. Bàbá Ìṣọ̀lá Fọlọ́nṣọ́, Babátúndé Ìṣọ̀lá Fọlọ́nṣọ́, gbogbo wọn lámọ̀ láwò ní òun ọmọ wọn o, láwò wọn bí wọ́n ti ń dè wọ́n mọ́gi mọ́ àgbá wọn kó kọjú síbọn. Ẹ mọ̀ tí ó lè bá ti ń jàre oní nǹkan, nǹkan ti dé ìlú ìdá. Ọlọ́run nìkan wọ́n ń kọ́ bá wà lórí ètò tọ́rọ̀ bá ti kàn ọ̀lú yìí. Orin Báyọ̀ Adégbóyèga létí wa, olórí tí ó fòtítọ́ inú àti ìbẹ̀rù Ọlọ́run ṣàkóso wa, nǹkan Ọlọ́run ọmọ fún wa. Bámúbámú la yó, a mọ̀ pé bí ń pọ̀ mẹ́nìkan ní kó bá ń lò. Èyí ni ìrírí tí mo rí o ní ọjọ́ 24 oṣù kejì ọdún 2021 pẹ̀lú àwọn ọmọ gànfẹ́ ní wọ́n kóra wọn jọ láti akọlù ilé mi. Kọ́nà wọn gbà mí.
Dalẹ̀ wẹ̀ gbẹ́bọ sínú odò yìí kí o sì sọ àlàáfíà, àánú orí gígùn rẹ nù. Bí o ṣe ṣe bẹ́ẹ̀, àṣẹ́gun.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta Sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè Gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.